Ẹ wo bó ṣe Ẹ wo bó yín tọ́ra wọn.
Kí ni wọ́n jẹ́?
No, natural, natural. We'll come back to the phone forensic. Wait.
Kí ni gbogbo ṣé ọmọ? These people are con artists. Ẹ jọ, kí ni gbogbo rárá? Ọmọ mi ò ní bú ẹ̀yin, mi ò ní bá àwọn tó wà ń lo òyìnbó, ṣùgbọ́n gbà tí àwọn ilé ìforí ọkà wọn mú. One of the mistakes I made, and if I don't do it, wọn ló ní ìgbéraga. Tó bá gap àwọn èèyàn, stay away, stay away, no, hello, hello, a ní kí ló ń ṣe? Gbogbo wọn tó kàn tẹnu bọlẹ̀ káàkiri lẹ́yìn, I know all of them. I know what the nonsense they are doing. Ṣé mi ti mo sọ pé I know people have been set to come close to me. Ah, I don't know. No, most of my colleagues will not see all this nonsense. But where they do, they will only laugh like, kí làwọn lè fira wọn pè? Torí wọ́n ti kó change owó mọ́tò fẹ́lẹ̀. Ìyẹn ti kọ lẹ́tà, ó ti tó. Anybody can write and put a stamp. Anybody can write to any place and they stamp it and say, "Okay, we received it." Mo wà bí láti almost 3 weeks. A máa sọ bóyá fún forensic, bóyá kò ṣe fún forensic. Ẹ má gbàgbé pé bí wèrè láàrin ọmọdé ayẹ bó ṣe dàbí láàmú gbà yẹn nìyẹn. Tóun náà ṣe léyà tó ṣe rọ́dọ̀rọ̀dọ̀. All because of competition and ìlara. Ah! Láti Jésù gan tó wá kú fún ẹ̀ṣẹ̀ ọmọ aráyé tó dé stage kan, ó ní, "I wish this cup can be taken away from me," but ah, àlàyé kan láti wò pé you have gone this far. Ìdọ̀tí ìpọ̀. So when you see the kind of things that I invest my energy and time, tí máa wá rúrú àwọn ìdọ̀tí tó wá lẹ́gbẹ̀gbẹ̀ báyìí, báwo báyìí pé ṣé torí mo wá ń jókòó, ṣé mo nǹkan lówó ni? Ah! This is disgusting. And some people will believe all this nonsense o.
So
Kí ni topic òkè ẹ̀? Sáré ka briefly, má kà á tán o.
Okay, now let me just read the topic here.
Kó má kà á
Wọ́n ló send sí mi o, screenshot ẹ̀ dáadáa, ó ti cut.
I can send it again. I will send it again.
Let me see.
Yeah, pa camera, ẹ máa rojú mi. Na no dey see, Na no see me.
Jẹ́ kí n wò. Wọ́n ní jẹ́ kí n wò ó.
Yeah.
6B. Ta ló ń gbé níbẹ̀ yẹn? Òjòdú Berger.
Yes, èmi nìyẹn. That is my family house.
Okay, hold on, hold on. I don't want to read that one.
You can read it.
Wait, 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 wait. 11th June 2025, the Assistant Inspector General of Police, the Nigerian Police, FCID Annex, Alagbon Close, Ikoyi, Lagos. Dear Sir, complaints against Officer Richard and Abayomi.
Ṣe rí àwọn wèrè tó dẹ̀ ń tàn yìí? That means they have not done anything since. Number one, they've been deceiving you all along. Number two, the Richard they want to complain about is a police officer at Zonal Command, Onikon.
Make it make sense. Ẹ máa wo kẹ́lẹ́ mọ̀ pé wọ́n ń deceive yín ni. You don't want to report the activity of a police officer in a department. You now left the AIG zone 2. Ẹ wá lọ report fún AIG ní under ní annex. Ẹ lọ report fún. Ẹ jọ, at the end of the day, won't they pass through the AIG to your guy? And with the AIG zone 2, just drop his officer and say, "Go and meet the other AIG. He wants to investigate my officers." Ṣóun lọ̀gá AIG zone 2 ni. These people are just making a mess. The worst that will happen is, normally if they want to even write something serious, they will write to the AIG zone 2. Your officer under you did something, which is even reasonable. Ẹ kọ́ lọ sí Alágbọ̀n, and the officer you want to even report works in zone 2. And then you would have taken your time to ask for full details, department á fún yín. Now, the point you should ask yourself is this. Your chat was found to be very, very suspicious. And the other ones, tẹ́jọ́ sọ, and the ones you did against me, that you actually rat me to your King White. Èmi ò ọ̀rọ̀ orí balẹ̀ kó padà sẹ́nu. You went and you told the King White, wọ́n fẹ́ mú ẹ o, iye báyìí ni wọ́n kó jọ fún wọn o, wọ́n fẹ́ arrest ẹ o, wọ́n máa gbé ẹ lọ court o. And your King White went to complain when the police were invited and said the same thing to them. And I have to prove people like you that this is who you are. And I put up a call direct. Kò sí lọ kábọ̀ mbẹ́. Because I never even know you are the one that is even in the chat. We never knew you were going to come on live. And you came, I didn't even do anything. I called straight. That's to show the difference between me and all of you. Because I am as plain as anything. Orúkọ ta lẹ ní King White dá fún yín tó sọ fún un pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí? And you all had the man. Ṣàngó apá bàtà apá jẹun jẹun etí ẹ̀ kó ṣerú yín ẹ̀ síbẹ̀ rárá. N tó dé tó ní kọ́ wá wò òun lẹ ṣe rò pàjọ ń jà ògùn kọ̀ọ̀kan náà. Ogun tèmi bá fèsì, ṣerú ẹ̀yin lè dúró ni? Ẹ jókòó sórí social media náà kọ competition. Ẹ wá rọrùn irú yẹn onídọ̀tí yẹn tó ń wá tọmọ ẹ ṣe temperature tó rò yẹn ni màá máa bá ṣe ọ̀rọ̀ n tẹ́ mọ̀ pé ẹ̀ ń tọ́ àwọn èèyàn ni. Ó dàbẹ̀ pé ẹ kẹ́ ẹ lọ ń béèrè dáadáa ṣáàkẹ́ tó ṣe gbogbo èrè tẹ́ máa ṣe. Ṣé gbogbo nǹkan ọlọ́kọ̀ máa ń sọ pé à ń bẹ́ sí à ń jà fún ntọ́ ọkọ̀ ọmọ yín tí ò sí ní májẹ̀mú yín. And you're deceiving yourself, you are right. Okay, well, I'm waiting, right? You've written to your Alagbo, good luck. But this set of people were telling that they are so sure that no phone forensic was done. And going further,
Lukman nǹkankan Fabiyi for demanding, no, for damaging the integrity of the Nigerian police force globally with regards to cops versus Ibrahim Damilare Koleosho.
Now she is now showing her true color. So the petition is actually to fight for King White. Wọ́n ní Yomi Fabiyi damage the reputation police. So they are the, unlike Nigeria police ju àwa lọ. They have done so much for Nigeria police. So they have an evidence that I have damaged the reputation of the police. You all had here, but this particular criminal here, ó lóun lòun ṣe kí ni lòun competition yẹn. Ẹ máa tún gbọ́ very soon o. You see the whole nonsense. You see, wọ́n máa bẹ̀rẹ̀ sí change òun.
Ẹ máa gbọ́ lọ o.
Kí lè tán kọ sí báyìí? 0 kìíní kan 12 2025.
Yeah.
The above subject matter reference, please. Ah, gbogbo kìíní yóò ṣe dáadáa, mi ò rí first two one word àti last one word.
Okay, mo ti yá ni.
Just read the first paragraph, please.
I will scan the first copy. I will scan it and I'll send it to you. Now, the subject matter refers, please. We citizens of Nigeria, domiciled in diaspora, collectively working together.
Domicile in diaspora. Ah. Now, let's think about it. If you are domiciled in diaspora, you write a petition against me. And you are the complainant. Oh, wàá kúrò mi tó wà yẹn kó lọ Nàìjíríà kó lọ kọ statement. And you want to do a case with somebody like me. Ah, rí fi pọ̀ o. It's quite unfortunate that they have so many people that they are trying to brainwash with this nonsense. But kí lórúkọ woman is me, morúkọ woman Supreme, please, can somebody help me with her real name? Ìwọ níwọ Sami Jojo ló kọ kínní, ó ní we Nigerians in diaspora. Ṣé nínú Ìbàdàn tó wà náà ní diaspora? Ah, ọmọ ojú mi rí o. Lóko ṣe pé bóyá kankan ní eléyìí pé ó rí lè jẹ́ kankan o. Victoria kí ló ń jẹ́? Ẹgbọ́n wèrè yẹn pọ̀ kó tó sọ ń bì. Mo kọ pé kí ni gbogbo rọ́dọ̀rọ̀dọ̀ yìí? Ẹ máa gbọ́ o.
0 kìíní kan 12 2025.
Yeah.
The above subject matter reference, please. Ah, gbogbo kìíní yóò ṣe dáadáa, mi ò rí first one word àti last one word.
Ẹ wá wẹlẹ
Okay, mo ti yá ni.
Just read the first paragraph, please.
I will scan the first copy. I will scan it and I'll send it to you. Now, the subject matter refers, please. We citizens of Nigeria, domiciled in diaspora, collectively working together.
Ṣẹ̀rí we citizen in diaspora. Ẹ wò, ṣé bẹ́ẹ̀ náà lórúkọ mi ṣe wá wọlé? Sami Jojo dẹ́ lòun lòún kọ lẹ́tà ó fà àdírẹ́sì tiẹ̀ sí. Ṣé diaspora ni wèrè yìí wà? Ṣé Kútọ́nù gan ẹ lè pè ní diaspora? Ah, ojú mi rí o. Mo ń retí ọlọ́pàá tó máa pè mí lórí. Ah, anyway, má jẹ́ sí sọ̀rọ̀. Ah, àwọn people ọ̀fẹ́ waste, ọ̀fẹ́ waste, ọ̀fẹ́ kí n waste ìbínú mi. Ẹ máa wòrán o.
To achieve justice for Mohbad, and we humbly make this formal complaint to your office as follows. That the change in reference was predicated upon a complaint of threat to life against Yomi Fabiyi by
Jù sí mi kí n kà ó ká dáadáa, jù sí mi kí n kà.
Okay,
Tó bá ti ṣe dáadáa kó jù sí mi kí n kà. I think natural is ready. Natural, you may approach. As long as o bá ti yọ orúkọ woman yẹn kúrò mo then what, before you go, the name tí ọmọkùnrin yẹn fún wa, Mr. Yomi.
Yes.
Fún ẹni tó ní orúkọ yẹn.
Wọ́n ti bẹ̀rẹ̀ investigation lórí orúkọ tí wọ́n lò. Kí lorúkọ yẹn náà? Jẹ́ kí n ka kí lorúkọ yẹn náà, because I got the.
I know the name is included in the petition.
Yusuf Wasilati Olúwa.
Wasilat, Wasila, Wasilat.
Ok, Wasilati Yusuf, tó o bá wà níbí báyìí, tó o bá ń gbọ́, orúkọ ẹ̀ wà ní petition, Wasilati Olúwagbémisọ́lá.
Ẹgbẹ́ àwọn wèrè. Ẹgbẹ́ àwọn wèrè. First and foremost, mo kàn fẹ́ help wọn ni o. Kò ṣe pé wọ́n mi kì í kò wọ́n mi kì í kí n tiẹ̀ kọ́ tú wọn lẹ̀. They are confessing that they are part of a crime. So you sent money to
Yusuf.
Yusuf Wasilat Olúwagbémisọ́lá.
Wasilat.
Please, if you are involved in this scheme, scam, please, please come forward so we can.
Ṣé ẹ gbọ́ o? Now look at this lady, Victoria lẹ orúkọ àbí Victoria Supreme Lady. You sent money to the Gbemisola Wasilat.
You were part of the crime. You are complaining a crime you took part in. Ó wá rán Sami Jojo lọ kó lọ sọ pé ó commit crime pẹ̀lú Yomi Fabiyi. But you would have do it so good by first and foremost presenting yourself. Ah, ọlọ́pàá o, èmi mo rán asínwín àti wèrè tí ò níṣẹ́ lọ́wọ́, tí ò jẹ́ nǹkan kan nú ayé, pé kó wá fẹjọ́ àwa sùn. Èmi àti Yomi Fabiyi o, we both committed crime by sending money to social accounts, because at the end of the day, ẹjọ́ báwo ló yẹ fẹ́ ṣerú ẹjọ́ yìí tí wọn ò ní kọ́kọ́ wá ẹni tó send owó sí account àti ibi tówó ti jáde kó tó dọ́dọ̀ tèmi? Ẹ̀dẹ̀ bọ́ síbí yẹn ṣe lẹ́yà. I will tell you for free, 101% times, even if you're going to be paying money for mobilization for any iṣẹ́ tọ́lọ́pàá bá bẹ̀ ṣe, no police officer will give you his account to send to it. Ẹ lọ pé IG, I will say it to his face that mobilization is legit. Tó bá ń wọ́n, tó bá yẹ pé citizen tó bá ti lè dúró de time ọlọ́pàá, ó fẹ́ kọ́ lọ́bẹ̀ effect arrest kọ́ lọ ṣe nǹkan. It is just like ọlọ́pàá fẹ́ lọ arrest yàn, wọ́n ní, "We are waiting for our patrol vehicle." Wọ́n ní, "No, let me carry you in my vehicle." Kí irú Supreme tó lóun Victoria tí pé mọ̀ bóyá ọlọ́pàá padà ṣeré fún kó wá bọ́ta kó ní, "Why would Yomi say he sent money and buy fuel in his vehicle to take police for operation?" Even it is a criminal offence on your part. If you own your own property, kò ní mọ́tò ẹ lọ́wọ́, tí ọlọ́pàá bá wà lẹ́nu iṣẹ́, tí wọ́n bá ń pursue olè, if they demand to use your vehicle and you deny them, you have committed a serious crime. You can be charged for it. These people, they thought maybe when I put that I'm a human rights ambassador, a human rights consultant, I worked at the Lagos State House of Assembly where they make law. I have a human rights organization. But yẹrẹ lọ́pẹ́. So you pẹ̀lú rubbish ọlọ́wọ́ gbé lọ́bẹ̀ yẹn. Before they even get to me, ìwọ tó sọ pé wọ́n ló send owó sí account kan yẹn, wàá ṣáà sọ reason tó fi send owó yẹn. Kò ṣe pé wọ́n yọ owó yẹn, wọ́n jí ní account yẹn. You sent it for a purpose and you know why you sent it and you know it is a crime. Then you must present yourself first. Kẹtẹ tó rántí pé màá sọ̀rọ̀ tèmi. And some sick people will still listen to people like this and they will make a few ah mọ ẹ kàn wo pé kéèyàn build orúkọ. Kò ṣe pé ayé ń ṣe mí o. No, ayé ò ṣe mí o. Mo kàn fẹ́ kẹ́ máa rí pé when you are calling on people to say, "Come and support us," why are you not giving your voice? Tẹ́ bá rí tí àwọn celebrity bá ignore, tí wọn ò dá yín lóhùn, it's not because they don't feel your pain. It's because, number one, ẹlòmíì ò ní basic knowledge nípa struggle yẹn, ẹlòmíì ò ní connection tó lè fi jaru struggle yẹn, ẹlòmíì ò lè stand the cyberbullying, cyberstalking. Ìkẹrin, ẹlòmíì ò lè stand advantage táwọn kan máa rí pé, "Ah, a ti rí celebrity o tó ti gọ̀jẹ̀, tó ti wá bá wa dá sí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ṣọwọ́ lára ẹ̀." Because the beautiful thing is, if you have built your name, maintain your steez. Tó bá lọ ní gbéraga fikún, jẹ́ kó sọ pé àbọ̀ yẹn ṣakọ jù, ṣakọ kọ́ message ẹ̀ má kà á. Tó bá rí gan ṣe bẹ́ẹ̀ kó rí, tó bá pè é lẹ́ẹ̀kan, jẹ́ kó ní ìgbì ẹ̀mẹ́rin kó tó gbé. That is what people think celebrity is all about. But when you want to really give your time for a struggle that involves the public and you have valued the public, oh, ní gbogbo yẹn mọ́. Torí tá bá padà kú náà, kò sẹ́ni tó máa sin pẹ̀lú celebrity ẹ̀, wọ́n máa sin ẹ́ bíi normal person. Mo fọ́nà bàbúrà mi ìfẹ́ mo bí ṣe fẹ́ tó lé ayé, ó ò lè sọ ẹni tó máa yọ ẹ́ jáde pé bàbá ẹ ní owó, sọ pé this is the person tó gbọ́dọ̀ yọ ẹ́ jáde ní ìyá ẹ̀, ọ̀ kó wá lọ lówó. Dangote sọ pé this is the people that must put me in the floor tí bá kú. Ẹni tó kọ orúkọ ẹ̀ sílẹ̀ pé òun ni kó gbé ẹ wọnú ilẹ̀ tó bá kú, tí Ọlọ́run bá fi kú pa kó tó di pé wọ́n kú kọ́. So kí wá ní gbogbo làlà kókó fẹ̀fẹ̀, gbogbo nǹkan kọ́ lówó. I don't care how much you have. Kọ orúkọ yẹn lẹ̀ pé Lágbájá báyìí, lágbájá báyìí, mo fẹ́ kó jẹ́ pé òun ló máa sinmi tó máa gbé mi wọnú lẹ̀ na my last journey. Kọrúkọ onítọ̀hún lé ọlọ́wọ́ àti pé ṣo ti ṣe tán, ẹni yẹn ò ní padà mi ní yóò dọ̀la. Nítorí pé o fẹ́ ṣe you see that the entire movie industry, music industry, kò ṣe pé wọn ò gbọ́ pé ń béèrè fún justice. Ṣẹ́rù bí wọn ò gbọ́ ni? Ṣé kì í gbọ́ orin wọn ni? Even that they know that you are seeking justice for their colleague àtàwọn tó ṣe collabo pẹ̀lú ẹ̀, they choose to ignore you and you keep listening to their music because wọ́n ti fi wọn ra wọn síbi tó yẹ kọ́ wà pé àwọn eléyìí kẹ̀, they are looking for advantage. Ẹ wo èèyàn kan tó jókòó sámẹ́ ẹ kọ àzúgbàjọ wà Nàìjíríà. Èmi tí mo pe ọlọ́pàá live, ẹ ti gbàgbé pé mo ti pe deputy commissioner of police rí tí Kàrímọ́ yẹn, tí mo tún play voice yẹn, màá tún play ẹ̀kẹ́ gbọ́n bì tí Kàrímọ́ yẹn pẹ̀lú Arífá. Kò sí ohun tí wọ́n sọ tán. Màmá Àbáyọ̀mí yẹn ṣe case, kí ni mo ò tí gbọ́ tán? Ṣé Arífá yẹn kọ́ lèmi náà tún wá padà lọ? Èmi kọ́ mo tún dúró fún bail tọ́yẹ pé wọ́n ṣe arrest ẹ̀ ní coroner inquest alẹ́ ìjọ yẹn àjọsùnmẹ̀. Ẹ bèrè lọ́wọ́ àwọn atajọ́ lọ́bẹ̀ kẹ́ sọ pé kí ni ẹ kọ́ sọ connection àti effort mi kẹ́ máa fi wé mi àwọn onídọ̀tí. So kí n máa bọ́ síta, kí n máa sọ pé bákan mo ṣe gẹ́ tí gbogbo ẹ bá tẹ̀ máa dẹmọ fún èmi. Ẹ mọ iye ìgbà tí gbogbo yín ti jókòó pé Yomi Fabiyi, kí ló ṣẹlẹ̀? Wọ́n láwọn alágbára ló wà ní case, wọn ò rí arrest, wọn ò rí tìmọ́lé, wọn ò rí pa, wọn ò rí gún, wọn ò rí ṣá. Ó kẹ́ ẹ rò pé pàṣẹ jókòó sórí social media nǹkan yẹn, orí social media náà mo ti build gbogbo reputation yẹn, mo ṣe build ẹ lórí TikTok. Àrífín yìí pọ̀ gan o. Ìwọ́n tó ń pè Victoria tó ń ṣòwò bí ẹni tí bóyá ọ̀rá bóyá òrí ló rá mọ́ ẹ lẹ́nu pẹ̀lú wèrè. Àrífín yìí pọ̀ o. I'm sounding this note of warning. Èmi ni mo mọ ohun tí mo fira mi lẹ̀ láti face and I know what tí má tẹ̀ máa sá fún gbogbo èèyàn ṣerú ẹ̀yìn ni. Tí máa sọ pé òkè wọ́n fẹ́ pa mí o, wọ́n lé mi o. The only reason why I will be careful is because I know these people are already in connection with some police officers and some people in government. Ìta lèmi wà. Bí o ò sá fún wọn, wọ́n ń gbé súnmọ́ everywhere. Tí má dẹ̀ rí sí pé òkè kí n bọ́ọ̀b, mo máa bọ́ọ̀b. Ẹ̀dí ohun ẹ̀mẹ̀ kò tiẹ̀ tún ṣọmọ Yorùbá, ewu orí burúkú yìí. Kò ń ṣọmọ Yorùbá ló fẹ́ máa gbé mi rìn. Ẹ̀dí ohun ẹ̀wẹ̀, ewu orúkọ. Ẹ̀dí owẹ́wẹ́. Victoria Harris yàbí Supreme tó tún tẹ bá ń supreme ẹ supreme sáwọn ẹbí yín àtàwọn sami jójó àwọn sàwáwù yìí. Ok, ẹ bá kọ gbogbo wèrè tẹ kílẹ̀ kọ yìí, tẹ bá kọ ẹ kà tiẹ̀ wò pé olẹ́nu ń bẹ̀, ẹ wá kọ gbogbo pátákó tẹ kọ yìí torí rísì tẹ́bí ṣe tẹ́ ẹ ṣe máa padà sọ gbogbo wọn yìí o. Gbogbo yín kórìí yín lè pé kẹ́ lè mọ̀ pé àwọn wèrè yìí bàbá criminal ẹ ti ń bá dì láti jọjọ́ yìí. Màá sọ fún yín sìn, màá bẹ́ ogun speaker yẹn wọ́n bá tí mo lè bẹ̀. Tí gbogbo yẹn bá tiẹ̀ fẹ́ gbérú èmi rìn, ìgbẹ́ ò léegun, bóyá ẹ lọ bèrè wò. Èmi tí mo wọnú police command tí commissioner ní báyìí ní case fẹ́ lọ, mo ní èmi ò gbàṣẹ́ tó wò pé wèrè tó dá wèrè wọ́n rọ́ case gbàbọ̀ mi orí level tèmi yẹn lẹ́yìn fẹ́ máa jí ah máa bullshit. Ẹ ti tọ àwọn èèyàn títí, ẹ ti ṣe gbogbo ẹ̀, ẹ̀ ń bọ̀ wọn ò ṣe fún forensic o. Irú yẹn náà bọ́ táwọn kàkọ́ fún yín, àwọn kan jókòó sábẹ́ ẹ̀wúrọ̀ àwọn aláwọn analyse, àwọn brilliant jókòó àdírẹ́sì ilé family àwọn. Àánú ṣe mí o. Wọ́n ní kan lóhun cut sí i. Ha. Nǹkan ẹ̀kọ́ tó kù tẹ́fẹ́ gbọ́ lẹ́nu mi kí n sọ pé this nonsense is too much, I am backing out. Ọlọ́run ò ní jẹ́ kò ń ṣe irú ẹ̀yin lẹ́ máa Mohbad máa rí justice lẹ́yìn tó bá ti fomi ṣàn yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin pàtí ẹ̀wà yẹn, Tí n bá ráyè, màá jẹ́ kẹ́ mọ̀ pé ó jura wọn lọ. Ṣùgbọ́n àwọn tó bá ti jókòó sílùú òyìnbó, tó ń ta fàṣírò èmi gbà mọ́ Nàìjíríà, tó ò ti lè wá síbẹ̀, ẹ̀pù tó lè dùn mọ́ mi ni pé àjọ dá date. Ah, ok o, mò ń bọ̀ Nàìjíríà o, kájọ pàdé. Be knowledgeable. Tó bá competition, tí o bá ti lè wá kọ statement tí adájọ́ máa kà, petition tó bá kọ sí paper is to inform. It cannot become an action for police until this complainant tó bá wá kọ tẹnu ẹ̀ sínú document ọlọ́pàá. Ẹ má yẹ kí ẹ̀kọ́ máa tàn yín o. So you can't write statement in absence. Before your statement or whatever you're going to do tó bá wà l'abroad tó bá wúlò, it has a procedure of the law and some reasonable court process before it can be admissible kó tó lè fi lọ track ẹni tó wà náà down, except tó bá jẹ́ pé nǹkan tẹ́ni yẹn ṣe, orí social media ló ti rí and somebody out of ẹni tó jẹ́ authority ó dẹ̀ gbéra. Ẹgbọ́rú ẹgbọ́rú bọ́ọ̀yì tí ó bá ṣàrífín èèyàn kan wá lóyìnbó Interpol sírú èmi. Tẹ́ bá wà lọ wòlé jẹ́ kó ní passport o, kó yẹ pé passport ẹ̀ tó ti ṣe lágbàá ẹyẹ brown tó ti expire. Ẹ gbogbo lọ́dọ̀ lọ́dọ̀ fìyàn ṣe. Mo rò bóyá at this stage, pẹ̀lú gbogbo nǹkan tó lọ, ẹ ti invest in struggle yìí, àwọn kan ti understand báwọn people yìí, their modus of operandi, and you stop accepting gibberish like this. The worst tó lè ṣẹlẹ̀ ní pé kọ́ bóyá gbogbo lọ́dọ̀ọ̀dọ̀ tó kọ yẹn, ẹni mo rubbish ọlọ́pàá. Èmi tí mo ṣe máa bú ọlọ́pàá lẹ́nu, mo lè jókòó bí màá tún sì bọ́ ọlọ́pàá. Màá bú ọlọ́pàá. I don't understand. When it comes to criticizing government officials, people in public offices, kò ń ṣe gbogbo offence tí public servant bá ṣe will mean that you must cut off their head. Some of it might mean that, of course, you know, say, Victoria Edionwewe, ẹ jọ̀ọ́, ẹ bá mi send ẹ DM. Ẹ bá mi send orúkọ ẹ DM. Ẹ̀dánwẹ́wẹ́. Kọ́lọ̀ ṣáà jẹ́ kó gun lákàáyé kó tiẹ̀ ní tó gun lákàáyé kó bá gbórúkọ yà ó fẹ́ pé ẹ̀dínwẹ́wẹ́ ló fẹ́. Àwọn ọmọ Yorùbá náà ẹ mọ tó bí àdéhùn rí alien orí eré ìpè ilé ìkẹ ẹ̀dín wẹ́wẹ́, ó tún parọ́ mọ́, ó tún parọ́, ó ń lu jìbìtì, ó tún ṣe double agent. Look at the, ẹ wá wo message, ẹ wá wo message rọ́dọ̀ọ̀dọ̀ tó sẹ́ pẹ̀lú King White. Two things. Look at all the hypocrites. She refused to address the fact that I put it to you that now I am beginning to know who you are. The police officer told me, "Mr. Yomi, why, what is going on? We are inviting King White for a criminal investigation. And he told us on phone that, ẹ̀yin o, ẹ hold on. Ẹ power tap o, wọ́n ti ń gbé kinní ẹ̀ wá o." And the police officer told me that, "Why are you inviting me? Do you think I don't know what people are planning? The money they gave you to arrest me and to charge me to court." Until the police officer said they had to drill him and say, "What are you saying? Who told you all this nonsense?" Who did dárúkọ yìí Supreme Lady? And I confronted you. You said you sọ bẹ́ẹ̀ o. But for people to know that I don't lie. Natural, I called the person immediately. "Sir, you accused and you gave me this social information. Ta lẹni tẹ́ni dárúkọ?"
Is the only thing I want people to hear. And I don't regret doing it. Ẹni tí ó mú àkọ́kọ́ dédé wò, màá ní mo fẹ́ parọ́ mọ́rú ẹ̀yin. For who are you tí mo fẹ́ parọ́ mọ́ yín? What is my business with you? So you are not concentrating on that snitch. You are a rat. Ẹ wá concentrate lórí chat. Mo wá pé look at all this people. Ẹ wo pé life mi mo fi lẹ̀ tí mo fi Facebook nǹkan tí mo ṣe. But I overlook it then when you, ah, irọ́ ni àkọsí bẹ́ẹ̀ o. Mo wá pé come, ẹni yóò gbọ́dọ̀ mọ ohun tó sọ yìí. So I have been discussing with the wrong person. So gbogbo nǹkan tẹ́mi ń sọ, tẹ́mi rò bóyá these things are between us and this person is genuine. So this is who you are. Mi ti ẹ̀ tún tètè kákún gbà yẹn until you came out and confirmed that this private chat with King White is yours. Mo wá, wow. Mo ní now look at the allegation there. I called on live. Mo dẹ̀ pe ọlọ́pàá yẹn so that people can know that this is not, kò ṣe pé àmọ́ lọ pè yàn lẹ́yìn àbí mo lọ direct. Ẹ wá wò ó pé for me to go that route, it means that these people have frustrated me enough that I will look at them and say, ẹ wọ ẹni tẹ́mi ń confide inú ẹ̀, àṣẹ ikú ni mo bá sọ̀rọ̀, ẹ wá sì ń play hanky panky. Ah, ìtí ò ní padà jèrè ọmọ tó bí ló pọ̀ ní, because gbogbo rubbish náà bẹ́ẹ̀ mi ṣe, èmi ò ń ṣe actor àwọn get inside o. Ẹ mú yẹn sọ, you're not concentrating on that. Come on, even you are denying that Yomi did not even ask you, because báwo ni King White ṣe fẹ́, bóyá báwo ló ti ṣe fẹ́ mọ́rú information yẹn? And why would I call a police officer to corroborate such allegation if it was not true? Ẹni tí ọlọ́pàá tí mo bá sọ̀rọ̀ tẹ́lẹ̀. But for people to know that this is what is going on, and why gbogbo yín wá choose to ignore such a very terrible, serious incident. Mo tún wá sọ pé no, this is your chat. Here again, you are telling, ó sọ fún kìíní ẹ̀ ń bì. This same Harris tó ní òun mọ̀ ọ̀kan tóun ṣe, the whole world knew she was speaking with King White. Now, only Wunmi said Adura cooked the noodles because of the likelihood of poison in the new toxicology. Wunmi is ready to send Adura to jail for the death of his brother, Seller. Think about it, ló ń jẹ́ bẹ́ẹ̀. Adura has already confessed to embalmment. Now this, I am scared though. Adura might go down and Iya Mohbad will really feel the heat the most. That's one. Yàtọ̀ sí ìdí mo ti kà fún yín tẹ́lẹ̀ o. And at some point, ó ní ó send owó sí for Mohbad's grandma for church anniversary. Good morning. To same King White. To the same King White. Now, I'm not like, now, come to think about it. Èmi mo mọ wàhálà tí mo ṣe, I know how much is involved. The stress to arrest these people ní court. Mi ò bọ́ta bèrè owó lọ́wọ́ gbogbo yín náà pé come and donate. We want to get warrant of arrest. We want to mobilize for movement. We want to do this. We need to get them to go, so that they can be able to get the truth out. I went through all that myself. I wanted to okay, conscious tension. Secretly, we discussed it and efforts were made. You action from your side. And then suddenly, tí mo expect pé by Monday, Tí wọ́n bá máa return padà after being granted bail on Friday, because Saturday, Sunday kò make any sense. Ọgbọ́n dẹ̀ ní gbogbo nǹkan. They will have to come back. Gbogbo ayé dẹ̀ rí pé they return back to Zone 2 níjọ́ Monday. They granted them bail on Friday. They have been kept since Wednesday. Saturday, Friday, when Thursday, Friday. Go, come back on Monday. And then the next thing, ó kàn rí pé wọ́n gbé case, wọ́n transfer lọ sí party. Who did it up until now? Mo wá wò báyìí pé this is somebody, something tí ẹni tí fi sínú fóònù ẹ̀. Ẹ̀yin náà lè tún bá sọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ kọ́kọ́ ṣe àdúrà. And àdúrà yìí náà ni èmi ń sáré pé kó gba extension fún, because the police said they need an extension so that they can investigate him and extract real evidence out. It is procedure of the law. And they don't want to commit crime. They said we have to grant him bail. When he resume on Monday, then the extension would have been out. Then it will give them the legal right to pursue. Kí tó wé bá dà, wọ́n ti transfer case lọ sí party. Mo wá rí i pé same thing. Mo wá, what is going on? Mi tí ẹ̀ wá túmọ̀ pé this woman gbọ́ngàn ló wà involved as at that time. Now, she's now out there. Òun jà fún King White. Abuse of police kìíní kan. Nísẹ̀kẹ́ lọ sí firing squad ní kan forúkọ mi síbẹ̀ kí n máa bọ̀. Wọ́n á ṣe lẹ́yà lórí social media just to show workings and save your face. Only those that wants to be gullible will believe that you're doing what, because gbogbo ohun tẹ́lẹ̀ ṣe gan ẹ̀kú kúrò mi tẹ́wà. Àtẹni tó ń bá ṣiṣẹ́ tó pè rẹ̀ ń sàmù that he has done worse to the struggle. Ebi ò mọ̀ pé ó ṣe ọ̀kan tẹ́lẹ̀ mi ìgbórúkọ ẹ̀ rí. And with you, whatever you're doing, you are a double agent. And that is one of the reasons why this struggle has been slowing down. The family are divided. And the best way they can actually ensure that this struggle does not yield results is to divide the public. So, gbogbo èyí tẹ̀ ń ṣe ṣèké ṣáájò, ẹ lè flourish pẹ̀lú rèmi. If I notice you, I will expose you. Ó bá dà 10 billion, kí ló kọ́ mi pẹ̀lú gbogbo yẹn? Ṣé mi lè dáwó fún ni? Mo níṣòro tẹ̀ ń dáwó fún ni. You donated to the NGO. And I do it the way I should do. And you people keep spreading falsehood. I heard somebody saying my NGO was inactive. Number one, NGOs are non-profit making organization. NGOs don't declare profit. They don't make profit. The only thing NGOs are meant to do, tí o bá máa show anything inactive or active, tí o bá ti ṣe annual returns according to the law, you do all your expenditure, gbogbo owó tẹ make, báwo lẹ ṣe rí, báwo lẹ ṣe ná, do your paperwork with your accredited accountant, and your lawyer will do the same. They will put all the stuff. But òfin sọ pé for people to know you have done this, upload it on CAC website tí wọ́n ti register ẹ, so that people can have access to it. If you don't, they will put inactive there. That is the only reason you will find any NGO with inactive, because they will like, that is the only way we can know you are operating and you have done those things, like your annual returns. But anybody will come here and start brainwashing you, educating you wrongly. That is because of a criminal act for an NGO that is registered. Ẹ máa compare pẹ̀lú ẹni tí ò wà registered tó dẹ̀ operate lórúkọ orúkọ tíjọba ò fún ní power láti ṣe. And the law says don't do it. Because if it is convenient for you to be flying around with any name, then why do we have CAC? That means I can use Coca-Cola name to go and be operating. I can use anybody's name. I can use Globacom. Kí sọ pé mi náà company mi jẹ́ Globacom. If there is no need for CAC, and I will start writing, I want to employ people in Globacom. The law says don't do it. You can have an idea to conceive it. Send it to us. We will check for you. If the name is available, then do the process of registration. When we vet you, and if we note that you are clean, then we'll give you approval. And that approval means you must have a registration number.
If you don't have a registration number, you are not approved to operate in that name. The government are not aware of you. Don't operate with that name. You will be charged for serious criminal offense, impersonation and all of that. That was ohun tí African TV Justice for kìnnì kan reform lé Lárí Ọmọdíà, orúkọ tẹ́ ò gbayì, orúkọ tẹ́ ẹ̀ fi ṣe kan gidi, ẹ̀yin náà tún gbé kíjọba fún yín lápúrúfà. Ṣé máa yẹn fún yàn orúkọ tẹ́ ẹ̀ fi ṣe kan gidi? Ẹ̀yin yóò lẹ́ máa bọ́ta lẹ́ ẹ̀ ń géjì irú èmi. Maybe you guys don't understand something. I have no problem. I am raised properly. And the reason why I'm doing this is because for 20 something years, the public has been good to me. Èmi mọ̀ ọ́n rẹ ni o. Ẹ gbàgbé àwọn tó tọ̀ yìí, àwọn ní àbí this àbí that, àwọn ní kinní kan. Èyí tó máa ní ipò mo fẹ́ gbà ní, mo kàn fi gbogbo nǹkan tẹ̀mí ṣe lẹ̀. I have nothing less than eight of my students. Tí wọ́n fẹ́ lára student mi lónìí fíìmù, ẹ lọ wo Jásọ́lá. Ẹ kọ̀ gọ́gùn ẹ̀mí tẹ jókòó sí yẹn. Kẹ wo Jásọ́lá, student mi ni. Kẹ lọ wo page mi ẹ rí, ó ṣẹ̀ṣẹ̀ graduation. Kẹ lọ wo fíìmù tó ṣe. First film ẹ̀ ti ń ná almost 300 and something thousand views. Ó ti ṣe fíìmù first film, ó ṣe one and two. Those are my success story. Ẹ lọ wo, just use your second phone, lọ sí YouTube, Jasola, that is Tunde Adejumo. Kẹ wá lọ sí page ẹ lórí TikTok àbí Instagram. Kẹ wo, ó ṣẹ̀ṣẹ̀ graduation, mo ṣe àdúrà fún, ó ti ṣoríire. Do you know how much they pay to come and learn under me? Ẹ mọ iye àwọn tó wà nílẹ̀ tó yẹ kó ṣe graduation ní next month because of this struggle. Ìkànnù wọn sọ fún mi sí, I'll play it for you so that you can even hear. Kẹ wo àwọn ọmọ tí mo pàtì tí mo fi wọ́n lẹ̀. Àmọ́ it's quite sad o. Gbogbo yín kàn tẹnubọlẹ̀ kiri. Ẹ ti rẹ́ni tẹ máa rí fí tẹ máa ṣe dọ̀tí sí lára. Ẹ wá jókòó, ẹ ń tọ́ àwọn èèyàn. Mo ń bọ̀ yẹn, gbé message ọmọ yẹn jáde. Come and see the pain. Báwọn ọmọ tí tó sọ owó iyebíye. Come and see the pain in their voice pé mo fà wọ́n lẹ̀. Èèyàn mélòó ló lè fi gbogbo nǹkan yìí lẹ̀? Ń bọ̀.
Hello ọ̀gá, ẹ kúrọ̀lẹ́, báwọn dé yín sá o. Ẹ jọ̀ọ́, regarding information tẹ deliver sínú group nọ́mbà yẹn ni mo ní kẹ́ ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín ní lórúkọ lọ, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ mọ̀ àfẹ́ dàbí omi adágún náà ni, because káwa náà lè nípa ilé ayé, ṣe understand? Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀ṣẹ̀ tó bá wù, nǹkan tó bá wù tá a bá ṣe, ẹ jọ̀ọ́, ẹ dáríjì wá, because tí àbá ẹ mọ̀ ẹ̀yin tẹ̀ tó sí lára nínú táwa bá tún kóra wa jọ, tá a ń ṣe little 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 effort nípa à ń ṣe movie, à ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ kan náà tó tún lè máa jẹ́ kí at least ká lè máa showcase ara wa, at least ká má kàn wá stagnant, ṣé understand? Nǹkan tá à ń ṣe fún náà nìyẹn, ká má kàn wá stagnant.
Can you see now? These are my students. They've paid to learn. Wọ́n ti wọ́n sanwó fún mi, mi ní láti gbé ẹ̀ sórí social media. Go and look at my graduation. Kẹ́ wo pé àwọn other colleagues mi. And I left these students, these children are demanding. And this public, majority of them, they want justice, but they cannot, they don't know how to go about it. They don't want to come offline. Okay, let me dedicate my time. Ṣé mo fẹ́ sọ pé public wà ń bẹ̀ fún mi rí? While I was on my world tour, ẹ kàn sọ fún mi, any of my colleague tó ti gbé home video, tó ti lọ sí world tour, Canada, America, London,